Sọ̀rọ̀ nípa phone forensic, ayé ti lajú, ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ fà á. Kò ń ṣe kápẹ́ńtà ló yẹ kó suggest yẹn. Ẹ jẹ́ kí n wá lọ síbi tí mò ń lọ tààrà. Mo dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pẹ̀lú ìránṣẹ́ méjì tí Sanṣítù tó fi tì mí lẹ́yìn pé kí wọ́n tẹ̀lé mi. Ọ̀pọ̀ èèyàn náà la fi ń mọba. Wọ́n dẹ̀ ṣe bí instruction tí wọ́n fún wọn. Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n ní àwọn fẹ́ mọ̀, wọ́n ní àwọn bá àdúrà sọ̀rọ̀ pé ìgbà wo, àkókò wo lòun àti bàbá yìí ti ríra. Ó ní sọ ìwà rẹ̀. Ó pẹ̀lú ohun tí wọ́n fi pè mí ní station.
Welcome, mo ká gbádùn bàbá Mohbad o.
Ó lè ṣàlàyé.
Ọ̀dọ̀ bàbá Mohbad ni.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ òótọ́ kò ń kan sẹ̀ létí àwọn tó bá dá ní lójú. Ó lè ṣàlàyé, ṣùgbọ́n nínú sọ̀rọ̀ sí lọ́ọ̀yà mi, ó jẹ́ kí n mọ̀ pé kí n mú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ní pépèpé, kí n summarize àwọn gbogbo tí ó mọ̀ tó pé mo fà á gùn, mo fà á gan, mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tójú mi rí, ohun tétí mi gbọ́ rèé nípa ikú Mohbad. Nígbà tí mo sọ̀rọ̀ débi pé nígbà tá a dé mọ́ṣúárì, mo lè kà á fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ lájọ wọ mọ́ṣúárì bẹ̀ pé, ṣùgbọ́n ṣe mí láàánú pé ẹni tó pẹrẹ ní ìyàwó Mohbad, ó ní doctor report dání tí ò dẹ̀ fún èmi.
Gbọ́ ohùn mi ṣe ní doctor report dání.
Mohbad dẹ̀ sùn síta gbangba ní Ìkòròdú mọ́jú tó pé no doctor report, no police report.
Gbogbo yín gan ti sú wa. I don't know.
Doctor report wà lọ́wọ́ ìyàwó tí yóò fún mi. Ó fà á torí ọjọ́ abáríbi ni mí wọlé ní ilé máa wò pé ọmọ mi nílẹ̀ lẹ̀ la fi make arrangements la fi lọ sí ọmọ yìí níjọ́ kejì. Ibi tí mo sọ̀rọ̀ dé nìyẹn, ọ̀gá ọlọ́pàá yẹn wò mí dáadáa. Ó ní náà kí làwọn nǹkan tí mo wòye tó yẹ kí àwọn ọlọ́pàá ṣe? Mo rí i pé wọ́n bi mí ní ìbéèrè ọmọlúàbí, mo lè ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí mo ti gbé. Is it polite? Àwọn tá a pè ní accused, àwọn tá a pè ní pé wọ́n ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ kú Mohbad, wọ́n ní wọ́n ti dá wọn lẹ̀ síbi tí coroner dẹ̀ yàn lọ́wọ́.
Ẹ kú jókòó, ẹ kú tí.
Bẹ́ẹ̀ àmì ti ṣiṣẹ́ lórí yẹn, mo lè ti sign
Àǹtí Ajoke ọ̀dà fún yín lè nìyẹn.
fún ohun tí wọ́n ṣe yẹn ń ṣe ìdàkórí bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo tún fẹ́? Mo wá ń jẹ́ kó yé wọn pé kápẹ́ńtà lèmi. Àwọn tó ń bá Mohbad gbé wọ́n lé ní 15. Ẹ tiẹ̀ ṣàwa bíi márùn-ún sí 10, ẹ gba fóònù wa kẹ́ ẹ ṣe phone forensic. Ẹ gba tìyàwó, ẹ gba tàbúrò. Torí ohun tí èmi bá mọ̀ ni èmi máa sọ síta o. Ohun tí mo dẹ̀ mọ̀ nípa ikú Mohbad, mo ti sọ. Bí tí mo ti rẹ́jẹ̀, mo ti sọ. Ṣùgbọ́n nígbà tí ọlọ́pàá yẹn gbọ́ ọ̀rọ̀ yìí, ó dìde, ó lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Èmi rò ó nínú èrò ọkàn mi pé kí lóhun tó fẹ́ ṣẹlẹ̀. Láti gbé ọ̀rọ̀ yẹn kúrò ní Zone 2. Wọ́n gbé case yẹn kúrò ní Zone 2.
Wọ́n ní ó di Pàǹtí. Ojú mi ni wọ́n gbé case àti fáì àti Àdúrà àti Dàmọ́lá, ó di zone 2, ó di Pàǹtí. Ọ̀rọ̀ yìí mo dẹ̀ ti ń sọ ọ́ tipẹ́. Ohun tẹ́lẹ̀ rí tẹ́ ń ṣiṣẹ́ lé lórí yìí, mo ní tá a bá link ẹ̀ mọ́ ikú Mohbad ló dáa. Wọ́n ní no, wọ́n ní it's a separate case tí ò jọra wọn. Ikú Mohbad kan wá, ẹnìkan ní kinní kan, ó yẹ kó join ẹ̀ mọ́ náà. Wọ́n dá padà sí Pàǹtí pẹ̀lú ìrònú mi, pẹ̀lú àwọn tí mo ti experience ní Pàǹtí. Ó dàbí pé wọ́n gbé ẹjọ́ yẹn lọ sínú cooler tí wọ́n fi ní gbọ́ nǹkan kan. Sorry to say, mo jẹ́ kó ọ̀gá ọlọ́pàá yẹn mọ̀ pé mo kọ petition, àgbọ̀n nǹkan kan. Wọ́n yí sọ́tún, wọ́n yí sósì, àgbọ̀n nǹkan kan dàárọ̀ la. Wọ́n lè ní wọ́n wá ọlọ́pàá ń ṣiṣẹ́, police is working. Níbo? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé police is working? Bóyá ẹni yẹn fún police títí ẹ̀ tó fẹ́ work yẹn, ó fún ní ìdákọ́kọ́ owó ni. You want to be intelligent. Police is working. Mo kọ petition, bàbá ọmọ tó ń tí ọmọ ẹ̀ kú kọ́ bá mi wá, nothing show. At the same time, ṣé èmi kápẹ́ńtà ló yẹ kí n sọ fọlọ́pàá pé ó yẹ ká ṣe phone forensic? Wọn ò ṣe kankan. 15 people ń bá Mohbad gbé, ọlọ́pàá ò touch ẹnì kankan. Àdéhùn àwọn wa justice ẹ̀dẹ̀ lọ́lọ́pàá ń ṣiṣẹ́. Níbo ni wọ́n ti ṣiṣẹ́? Ṣé àwọn tẹ́ ẹ fún lówó ló ń ṣiṣẹ́ fún yín tí ò ń ṣe ọlọ́pàá Nàìjíríà? Torí pé ọlọ́pàá bá ń ṣiṣẹ́ ni, gbogbo àgbáyé mọ̀ pé we are talking about police, Nigeria police, they are very very intelligent. Kò síṣẹ́ kankan tí ọlọ́pàá ṣe lórí ọkọ Mohbad lẹ́yìn ìgbà tó wáyé zoom ẹ̀ tán, nothing. Wọ́n ní wọ́n rí sìnrìn tẹ́ rí. Ṣé wọn gbálẹ̀ ilé yẹn fún 10 days lẹ́fi padà rí syringe? Ẹ bá aṣọ ẹ̀jẹ̀, wọn ò gba fóònù ìyàwó, wọn ò gba tàbúrò ẹ̀rẹ̀ ní ìwà justice. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Nísìnyí ni mo fẹ́ mọ̀ bóyá ọlọ́pàá ń ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká mọ̀ bóyá ọlọ́pàá ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́.
Àti tí wọ́n bá kọ́ mi fún phone forensic yẹn pé
Bẹ́ẹ̀ ni. Ẹ kú ìjókòó.
Ọlọ́pàá ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ àmọ́ gbádùn bàbá Mohbad lọ́wọ́ lọ.
Ṣùgbọ́n mo mọ̀ pé justice for Mohbad ó ti ń lọ sí òpin tí àwọn afúnnu agbéraga Asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá ní jẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn.
Wàhálà wà. Àǹtí Ajoke ọmọ Èkó, love you too from Canada.
Ó ń lọ sí òpin Èmi assure yín pé
Àǹtí Ọmọlára, ẹ káàbọ̀ mọ́.
Next adjournment court, pathologist àti ẹni tí ó ṣe pathologist yẹn, ó máa present, ó dẹ̀ máa deliver result sí gbogbo ayé, tí mo dẹ̀ mọ̀ wípé result yẹn á lè kí wa mú àwọn ibi tí ikú Mohbad ti wá. Mi ò rí o. Tí bá rí result, I will let you people know. Mi ò tí ì rí. So ó jẹ́ ohun tó ń dùn mí nígbà tẹ́nìkan bá lè bọ́ síta tó là ń sọ pé police is working. Working for who? Is it working for you? Which aspect? Which aspect ní wọ́n ti ṣiṣẹ́? Over 2 years now, gbogbo evidence dẹ̀ ń parẹ́, ó ń parẹ́, ó ń parẹ́. Police is working. Ọ̀rọ̀ yìí dùn mí gan.
Sọ pé, ah, Nàìjíríà, police is working. Who say so? Which area? Area tó bá ti ṣiṣẹ́ ni mo fẹ́ kẹ́nìyàn wá síta pé, ah, police is working o. Bóyá ètò òfin lówó ló ṣiṣẹ́ fún ẹ in your own part. Kí ló wá exhume òkú Mohbad fún? Ṣé kí gbogbo agbọn ẹ̀kọ́ die down ni mo wá exhume fún ni, àbí wọ́n fẹ́ wá ikú tó pa Mohbad over 2 years? Fún forensic iṣẹ́ yẹn ò ṣeé ṣe. Àwọn tá à ń petition lórí environment, nothing down. Ẹ wá ní police is working for whom? Oh God. Oh. Ó jẹ́ ohun tó pa mí lẹ́kún ọkàn tí ẹ̀rọ bá bọ́ síta pé police is working. Esti statement tí mo kọ ní Pàǹtí ni mo tún kọ ní zone two. Ohun tí wọ́n bá ṣe ni màá sọ.
Ó ga o.
Mo dé zone two, mo rí ìṣesí àwọn ọlọ́pàá bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà ni, bí wọ́n ṣe welcome mi, wọ́n ṣe kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi.
Ẹ kú jókòó. Ọlọ́pàá ìlú òyìnbó ni wọ́n.
Mo tún rí traces ẹ̀ lára gbogbo àwọn tó wọlé.
Hey, clap for zone two ọlọ́pàá o.
Tí polisi Nàìjíríà bá lè máa ṣe báyìí,
Okay, zone two.
wọn kọ́ra mẹ́nikẹ́ni, ẹ jókòó, kó bá ilẹ̀ bá wá, wọ́n lè ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é. Wọ́n treat mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ẹ̀kan wá sọ pé police is working concerning Mohbad case is capital no.
Wow. Ṣé pé mo police òṣìṣẹ́?
Gbogbo ẹnu mo fi sọ, mi ò ríṣẹ́ kankan tí wọ́n ṣe.
Wow.
Ẹni tó bá wá sọ pé police is working, they are working for him,
Yomi nìyẹn.
not for Mohbad. The aspect ló fi ń ṣiṣẹ́, bóyá àwọn tó fún lówó.
Yomi ló bàbá Mohbad ó ń ju ṣọ́ọ̀bù sí Yomi o. Ẹ̀yin tèmi ṣe wà òkè bàbá Mohbad ni o, àwọn àti Yomi ń jà lọ́wọ́ o.
Wọ́n á gbé ẹjọ́ lọ sí Pàǹtí igi
Lọ́wọ́n àbá wọn parí ẹ̀ o.
láti lọ fi sínú cooler. Àwọn ọ̀dájú gbogbo. Mo rìn, ẹsẹ̀ mi fẹ́ bó.
Ó yẹ pẹ̀lẹ́ bàbá.
You are now saying police is working. Working for who?
Bàbá ti bínú tán. Bàbá ti bínú tán.
Lórí ọ̀rọ̀ case, working for who?
I don't understand, bàbá.
Ẹ̀yin náà wò ó, ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀, ẹ wò ó, ẹ̀wọ̀ ẹ̀tàn nínú ayé. Tí a bá dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀, ẹlẹ́mi àmọ́ yẹn ò fẹ́ justice, ẹjọ́ kí ni mo fẹ́.
And Àwọn èèyàn ń kọ́ Yomi jàgùdà.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan tí mo lè fẹ́ kẹ́ kíyèsí pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá gbé orúkọ Mohbad báyìí tó fi pawó sọ́pọ̀ ara ẹ̀ ní òbínú sí o. Ẹgbọ́n mi yé o. Lẹ́nu pé wòlíì ń ṣépè, méjèèjì ní ọ̀run kó lé wòlíì lọ́wọ́. Tó bá gba owó ní orúkọ Mohbad tó bá na òyò òun, mi ò bínú sí. Irú ènìyàn tí Mohbad jẹ́ ni. Ó fẹ́ fún ẹ. Má fi owó tó gbà yẹn gbógun tì mí, èmi bàbá èrè. Ẹnikẹ́ni tó bá dánwò, ọ̀run máa gbógun tì í o.
Ó tán, Yomi ṣò ń gbọ́. Yomi má gbógun ti bàbá Mohbad o.
Ẹ jẹ́ ká ṣọ́ra that aspect pé ògbó òfowórúkọ Mohbad kó jọ, wọ́n tún gbógun ti bàbá ẹ̀, ọ̀run gbógun ti rẹ́ ẹni bẹ́ẹ̀.
Ṣò ń gbọ́ o.
Ohun tó ń polóko lẹ́kún, àparò fi ń rẹ́rìn.
Ó ti di wọ́ọ̀wọ́ o, ó ti di wọ́ọ̀wọ́. Ẹ̀yin tí bàbá Mohbad, ó ti di wọ́ọ̀wọ́. Yomi.
Lọ́wọ́ sọ pé àwọn blogger bàbá ni, àwọn kìnnì kan bàbá ni. I'm still saying it. Mi ò rẹ́ ẹnikẹ́ni níṣẹ́. Mi ò dẹ̀ ní ọ̀kan special.
Àwọn èèyàn
Ṣùgbọ́n Bíbélì náà sọ pé mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí.
àwọn èèyàn sùn.
So mo rọ̀ wá, ẹ jẹ́ ká kíyèsára lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìgbà ewu ti dé, ìgbà ìkẹyìn ti dé.
Ó kù gẹ̀gẹ̀, a máa rí justice yẹn. Lágbára Ọlọ́run, a máa rí. Bàbá tí Ọlọ́run lò as a stand lórí justice for Mohbad.
Ga o. Bẹ́ẹ̀ ni bàbá.
Ó fi mí lọ́kàn balẹ̀ pé a máa rí. Ọlọ́run tí mò ń sìn, ó mọ̀ wípé a máa rí justice for Mohbad. Òun ló bẹ̀rẹ̀, ó dẹ̀ máa yọrí ẹ̀. So kí ẹnikẹ́ni má ṣe ṣògo àti kí ẹnikẹ́ni má ṣe parọ́ fún ẹnikẹ́ni.
Ó ga o. Ah, wọ́n ti parọ́ o.
Ayé onítọ̀hún máa tán. Gbogbo tá à ń sọ wọ̀nyí, ó sì ń padà bá di odidi ènìyàn ní ọjọ́ ọ̀la.
But sincerely, tí bàbá bá lóun ò fẹ́ Mohbad, Yomi ní case, kí ló dé tí Yomi tẹ torí ìbò báyìí forty by dollars?
Mi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò tiẹ̀ mọ̀tá mi mọ́.
Ah, na wow.
Gbogbo iṣẹ́ wa tí a ṣe.
Yomi, ẹ tó lọmọ lòun ò fẹ́ ní case. Ah, wàhálà wà o.
Ọ̀rọ̀ wa tí a sọ.
Lọ́wọ́n bá yín yanjú ẹ̀ o.
Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Nítorí Olúwa yóò mú iṣẹ́ wa sí dájọ́.
Ẹ jẹ́ bàbá máa kọrin sùn.
Àti gbogbo ìwà
Ṣùgbọ́n bàbá oní bàbá wọ studio. Ẹ́
Wọ́n máa ti ń gbà mí lámọ̀ràn
ẹ́ ó máa ṣe o.
lórí ọ̀rọ̀ Ọládìméjì ọmọ àwọn.
Ọmọ ọmọ lọ́ba.
Àwọn kan ní kí n tẹsẹ̀ lébọ̀.
Ẹ má tẹ̀sẹ̀ lébọ̀ bàbá, like Christian.
Wọ́n máa ní ẹjọ́ la máa ń rò fún.
Oògùn ooo.
Èmi ò bá wọn jiyàn rárá rárá rárá.
Bẹ́ẹ̀ ni.
Ee, Ọlọ́run tọ́ mi sọ́nà o. Àwọn kan tún ní kí n fà sí kóòtù Ọlọ́run.
Èmi ò mọ bí tí kóòtù Ọlọ́run ó wà o.
Wá tọ́ mi sí ọ̀nà ìyè. Olódodo, olódodo. Tí olódodo ni.
On this, I support Baba Mohbad. If ẹni tó lọ́mọ lòun ò fẹ́ ní case. Sincerely, let us forget about the fact that the man is looking for justice or is not looking for justice. You can't cry more than the bereaved, no matter what. The rate at which people are talking about this justice for Mohbad, ó máa ń sú èèyàn. Ẹ dẹ̀ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ gbé kọjá agbára yín.
Gbogbo tí a bá ṣe ní àkókò yìí, ẹ jẹ́ ká kíyèsára.
Yomi, for real, Yomi is doing too much. I don't know how you feel about it.
Sọ
Owó tó rí bẹ́ẹ̀ náà ni àtàwọn tó ń bù tó ń bù náà ní bùlẹ̀.
Wọ́n pera wọn ní afúnnu, agbéraga, asọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́, òǹrorò, aláìnífẹ̀ẹ́. Wọ́n á parọ́. Police is working. For who?
Police ń kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ.
Ẹ jọ ọpọlọ kágbọ̀n, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ènìyàn béèrè ìbéèrè tó jẹ́ ìbéèrè ọlọ́pọlọ, torí mi ò lè máa repeat ara mi, and mo lè ń sọ lọ́wọ́lọ́wọ́, ẹni tó máa jẹ́ moderator, ẹ jẹ́ kó gbé àwọn new new face.
Bàbá fẹ́ gbọ́ question. Ẹ bá fẹ́ yí tẹ̀ wá lórí gbogbo bí ẹ bá fẹ́ lọ béèrè question lọ́wọ́ Mr. Alọ́ba, ẹ tètè lọ sórí TikTok o.
Kí lè ṣàlàyé fún wọn. À nítorí àwíjàre ní tọ́tọ́ lẹ́nu. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí.
Ẹlẹ́ni tó bí ọmọ bọ́ bàbá ẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní police station fún wa.
Sókè
Bóyá táwọn èèyàn bá béèrè question.
láti
Mo bẹ́lẹ̀ wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní police station yìí.
Àwọn èèyàn kí wọ́n mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ kàn sọ pé
Ìfẹ́ ká fẹ́ra wa sókùnkùn. Òun ni mo ṣe ṣe illustration kan ní àkọ́kọ́ tí mo sọ̀rọ̀ nípa ìránṣẹ́ yẹn. Kọ́dírì kọ́dírì, a sì ní wọ́n máa jẹ oúnjẹ ọ̀tá mọ́. Ṣé ọ̀tá sì dé? Ọ̀tá gbé ó gbé jọ̀lọ́ọ̀fù kaná pẹ̀lú bẹ́ẹ̀ sí tútù, ẹ sì ní má jẹ oúnjẹ ọ̀tá mọ́. So kí ẹ má bàa jẹ ìjẹkújẹ ló jẹ́ kí n fún yín ní àwọn ohun tí mo bá bọ̀ bí ti justice for Mohbad dé. Wake up.
Wọ́n ní kẹ́ jí.
Don't be deceived. Jẹ́ kí etí ẹ̀ là. Case.
Ti wà nílé ẹjọ́. Ṣé investigation ọlọ́pàá lè fẹ́ ṣe é sìn? Investigation táwọn ti round up. Ṣùgbọ́n Ọlọ́run tí mo gbàgbọ́
Àwọn ẹlòmíì tó fẹ́ nànà kùnà nànà nànà kùnà.
Tó bá fi owó
Gbogbo ọlọ́pàá wọn lọ ń gbé àwọn ọmọ yẹn, kò make any sense for real. Mi ò kúkú bá yín dá sí justice yìí.
Over to you, please.
Yeah, ẹ káàsán, sir. Ẹ kúrọ̀lẹ́, sir. Good evening, everybody. Yes, sir. Good evening, ladies and gentlemen. I want to appreciate
Can't hear you, please.
Maiwa, you can increase the volume on the mobile device. Yeah, thank you. Yeah, ẹ kúrọ̀lẹ́, sir. Ẹ kúrọ̀lẹ́, sir.
Hello?
Yeah, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́.
Okay. Yes, sir. Yes, sir. Okay. Yes, sir. Okay, ladies and gentlemen, thank you so much for joining today. Good evening to you or wherever it is that you are listening to us from. This is a wonderful Tuesday evening here, and it is very important that Baba comes out today to tell us or to summarize some things for us. And we'll be doing this for the sake of those who do not understand Yoruba. So thank you so much. While Baba started, he started with a proverb and said, there's this advert that he saw.
Ẹ má bínú.
And the young boy responded by saying, "The enemy is cooking jollof rice, the enemy is cooking, is frying meat. But if our friend will not cook what the enemy is cooking, then I will prefer to actually eat the enemy's food." So Baba said the reason why he's actually out today is so as to prevent people to come and lie to us, so that people will not come and lie to us. Mayowa, I'm having a feedback. Ah, Baba, ah, gbọ́, ah, lè gbọ́ yín mọ́ pẹ̀lú. Mayowa, I'm having a feedback. Baba, a lè gbọ́ yín sà. Wait, kán tún settings yẹn ṣe. Kán fún ní volume. But while we work on that,
Yeah, okay.
Okay, ó ti wà, okay, ó ti wà, okay, sir. So Baba said the reason why he needed to come outside today is just to come and explain to us what happened yesterday and what actually happened after the or during the coroner inquest, which was actually the last one when Naira Marley came out to give his own testimony.
Kí ló tó ń echo? Ó echo náà.
I wants to use this medium to appreciate everybody. He also wants to use this medium to tell everybody that if he is unable to pick your call, it is actually not because he doesn't want to pick, but because he is busy with too many things. That's the reason why he's unable to pick your call. So if he doesn't pick today, he will definitely pick another time. Then he went into the Bible verse, Second Timothy from chapter 3, where he brought out a lesson where Paul was writing to Timothy that in the end time there shall be terrible things, and terrible things shall happen. So he said that to tell us that the justice for Mohbad is gradually moving to an end, and justice is certain. But he said, according to that Bible portion, that Paul highlighted to Timothy that there are different human beings that you will see towards the end of the world. And Baba also said there are different human beings that we are noticing or that are surfaced now towards the end, because this justice for Mohbad is moving to an end. There are people that are self-centered and want to mọ tara tara wọn nìkan. There are people that are ungrateful, àwọn aláìmoore. There are people that are boaster, and there are people that change narratives. Àwọn tí wọ́n máa gbọ́ nǹkan tí wọ́n máa sọ nǹkan míì.
Wọ́n máa sọ míì.
Those who change narratives, some people change Things that they hear, but they come outside and tell the general public what did not happen.
Onírọ́.
And that's the reason why Baba said, for us not to eat the narrative of our enemy, he needs to come outside and come and actually tell us what happened at the coroner inquest and what actually happened when he was invited by the police to Zone 2, which actually everybody was in the picture yesterday. But then he's out to give us some of the things that actually happened. So from the Bible portion, 2 Timothy chapter 2, from verse 3, I mean, Second Timothy from chapter 3, he said, towards the end of the world, things shall be happening. Several people shall come up, and yeah, we have self-centered people, we have ungrateful people, we have those that boast, and we have those that come and that change narratives. They hear the truth and they change the truth into lies. They see the white and they call it black. So he went ahead. He said on Corona that Naira Marley came and also and oh shit, that Naira Marley came and gave his own testimony.
Bàbá kí ni yín ò dá o.
But Baba went ahead and said that he can attest to it that the police are not working.
Mo dúró kí ni kan sọ sí.
That the police are not working the way they are expected to work. Because several other cases of homicide has happened after justice for Mohbad, and yet, they have gotten justice for several people, but the case of Mohbad is the one that is taking time. He said he can attest to it that from what he has seen, from what is happening in Nigeria, that the police are not working the way they are supposed to work in the concerning this justice for Mohbad.
Ah, kí ni sound system bàbá yìí ò dáa o. Pẹ̀lú owó tó ń ná fún yín.
He said he is not happy with the way the police are treating the case of Mohbad because other cases have happened which they have in 2 months, in 1 month, 2 months, they have gotten justice, and but the case of justice for Mohbad, he is not happy with the way they are treating the case. The echo is not from me; it's from Baba's side.
Please, Mayowa, please, can you help us to mute? Can you mute, please?
Mayo, are you there?
Sir,
Oh yeah, come and mute on the phone. Yeah.
Okay. Yeah.
Okay, yeah, thank you so much, Mayowa, for that one. Baba said yes, he was invited by the police, and he appreciates the Zone 2 officers for the way they welcome him and their attitudes towards him, the way they welcome him, they showed him and honor, and he really, really appreciate them. But that does not stop the fact that he is not happy with the way the police are handling the case of Mohbad. He said, but there's something that I noticed which made me to say the police are not working effectively because I was still the one, Baba said he was still the one that was telling the officers on what to do because they were asking him like, okay, but because he met a senior officer and the senior officer will ask him like, what do you think the police should do? And he said he is not happy because how can he, being a carpenter, still be the one telling the officers their work, I mean, their responsibility, telling them that the phone forensics, even if it includes that they will do phone forensic on his own device, but everybody in the house, the phone forensics should be done on everybody in the house.
Can you imagine?
But he said he is not actually happy with the way they handled it. That how can he be a carpenter and he's still the one telling the officers on what to do or what not to do? That it is not a responsibility. They have been designated to do that, and they should actually do the work which they have been designated to do. Also, he told the police officer that he wrote a petition on embalming. You all remember the case of embalming. There was a time that Baba wrote a petition Darosha for embalming the body. But since he wrote the petition, the police did not attend to the petition very well. They just did this and did that, move up and down. But up to today, there is nothing that has been done towards that particular petition that Baba wrote. And Baba went ahead and talked about those that are claiming that he is not seeking justice. That what more can he do? Everything that needed to be done, in this particular justice by from his own hand has actually been done.
Are you guys okay? Please take care of yourselves.
But it is still the same police that someone or some folks are claiming that yes, the police are working, the police are working.
Get yourself cup of tea.
He asks the question: if they claim that the police are working, they should bring out one particular thing that the police has been able to do successfully towards this justice Mohbad.
Baba Mohbad is not happy with Nigerian police.
Even after writing the petition, it's more like they just put it inside the cooler where they just kept it somewhere.
In case you don't understand, he feels they are not doing the real job. They've not investigated the matter well.
And someone is coming outside claiming the police are working, the police are working, the police are working.
Yes.
They should bring out one particular proof to show it to the world that yes, the police are working towards this or in this, as far as this case of Of justice for Mohbad is concerned, that the police should, I mean, the individual that or those folks that are saying the police are working should come out and bring one evidence that if they claim the police are working, then probably they are saying the police is actually working for them.
And Yomi Fabiyi is trying to steal the show from Baba Mohbad. All money is going to Yomi Fabiyi's account.
But as far as justice for Mohbad is concerned, as far as what he is seeing, as far as this case is concerned, he has never seen anything that the police has been able to do successfully. But if anybody comes out and say the police are working, then it means that person is actually saying the police are actually working for him. That it is unheard of for as far as this case is concerned for people to come out and say the police are working. He also referred to the syringe that the police claimed that they saw in Mohbad's house. He said after some couple of days, the police, who someone is claiming or who some folks are claiming that they are working, that after some couple of days that Mohbad died in the house of Mohbad, they saw syringes In Mohbad's house.
Àǹtí Àjọkẹ́ wà ẹ̀yin tèmi ṣe wà.
But those same police that saw the syringes refused to see the clothes that was soaked with blood. And somebody is coming outside to say the police are working, that the person should come out with the evidence to show that yes, the police are working.
But the blood soaking too, Baba Mohbad did not say it initially. That's the problem.
If they can see syringes, why can't they see the clothes soaked with blood?
Anyway, let's wait. Blood.
And Baba also insisted in front of the police that phone forensic is a must. It must be done, even if it includes, that's how he put it, even if it includes them doing a phone forensic on his own device, no problem. But the people that were in the house, including Mohbad's partner, including Adura, and every other person present in the house, phone forensic needs to be done. And Baba also went ahead and said the next coroner inquest, the pathology is going to be around. And he said categorically that yeah, though he has not seen it, but he believes that by the time the result will be read, it is going to unveil or it is going to reveal so many things concerning justice for Mohbad, and it's going to help us a long, long way, and it's going to be able to debunk so many things that have been, so many lies that have been told in this justice for Mohbad.
Maybe by the time the result is read, sha, we will rest. Because
Baba also said categorically, he said he is pained by the way the police are handling this issue. He said he is pained about the way the police are handling this issue, that he is not happy at all. Categorically, he emphasized emphasis on he is not happy with the way the police are handling the case. If it was other cases which we have seen in this country, they have gotten justice in less than 1 month, in less than 2 months. They have dug up a body. They have done, autopsy on different bodies, even after the death of Mohbad. But why is it that the case of Mohbad is the one that they are not actually doing what they are supposed to do? That he, being a carpenter, should not be the one to teach the police their work. Please, I would like to say this at this junction that if you have been blocked, you have been blocked till forever. Nobody should DM anybody that they were blocked. If something is going on, you mind the atmosphere before you drop a comment in the comment section.
Ah, àwọn tí bàbá ti bínú. Wọ́n ti block àwọn kan, ẹ block wọn jà, ẹ block their hands off.
If you it is not a must for you to drop comment in the comment section.
Ẹ máa drop bad comment fún bàbá.
So kindly mind the kind of comments that you drop in the comment section. Now, Baba said they categorically also to continue that he wants those individuals to come out and show to the public the evidences that the police are actually working. That it is painful to hear people like that coming out to say the police are working. He said when he went to Zone 2, the same statement he wrote at Panti is the same statement he wrote in Zone 2, that he doesn't have anything to hide.
It's Yomi Fabiyi that is telling us that police is working.
When he got to this, even when he got to Zone 2 yesterday, he narrated the event according to what he saw, how it was called, how he took Mohbad's body to the station, how he took Mohbad's body to the mortuary and they rejected it. With Mohbad's wife having the doctor's report with her, but not releasing it for the benefit for which it's supposed to be used for.
Releasing it to others.
He narrated everything to the officer, the senior officer, which he met at Panti yesterday. Also, Baba addressed the case of those that kept on saying, or those that have always been saying Baba is not looking for justice, that if he is not looking for justice, what else is he looking for? The only reason why he is in this is because he wants justice for his son.
For his son.
And before now, Baba has said that even if it was Mo that was alive and somebody did something to him, I mean Baba, that he believes and he trusts the fact that Mohbad will stand firm to make sure that justice is served.
And he also went ahead and say, if you make money, and this is a strict warning to everybody as far as Justice for Mohbad is concerned, whether you are a host, whosoever it is that you are in Justice for Mohbad, Baba said, and I quote, that if you make money in this movement, do not use the same money to wage war against me.
Wage war against him.
That if you use the same money that you are making from my son's name, if you use the same money to wage war against me, then the war on the wrath of God is coming on you.
Because do you know, Hicks, my Amebo friends, do you know that they said Baba, Yomi petitioned Baba?
And some people claim that, yeah, how can a prophet be cursing?
I don't know how far it is true. It's alleged ni o. Ẹni tó lọ́mọ.
And Baba reminded them also that being a prophet is a territorial commander, is a spiritual territorial commander, and is blessed with the two-edged swords.
You are worrying the ẹni tó lọ́mọ.
Whichever one that you want is the one that you are going to pick. So being a prophet is a territorial commander, and if you pass your boundary, you pick any side of the sword that comes to you.
Ah, tí a bá bá ẹ, you see?
Also, Baba said also that he has not employed, that people kept on saying, oh, Baba's bloggers, Baba's bloggers, Baba's bloggers.
His bloggers, his bloggers.
He said he has never employed the service of any bloggers since Justice for Mohbad started. Those that are doing it are doing it for the love of Mohbad and for the love of justice. That's why they are doing it. That he has never employed anyone, but those that are supporting him are supporting him for the love that they have for him and for the love that they have for Mohbad. He also said he wants everybody to be careful. Going back to his introduction, he said he wants everybody to be careful that as we are moving closer, closer to this Justice for Mohbad, there are wolves in the midst of sheep, and these wolves are self-centered. These wolves are money hungry. These wolves are fame hungry. These wolves are title hungry. These wolves are position hungry, and they can change narratives. Whatever it is that did not happen, they come out and they change the narratives into another thing. If they see white in the inside, they come to the general public and tell them it is black. If they see black in the inside, they come to the general public and tell the general public it is white. And in conclusion, Baba said, and I quote, that God has assured him, and this is a message to everybody in Justice for Mohbad, that God has assured him that Justice for Mohbad is going to be served, that Mohbad is going to get justice.
Hey, yeah, that's good.
And in the same line, the son, which is our own Doctor San, Dr.
You know, la fair. Mohbad must get justice.
Wahab Shittu, SAN, has also assured him that this justice is going to be served, and we are going to do everything necessary under the law to make sure that those who are responsible for the buying of Mohbad, they do not go scot free. So, ladies and gentlemen, we'll be bringing people up shortly. And before we bring people up, please, I want us to recognize one thing, that this platform, this Baba's platform, there are some things that we can do on our own platform that we cannot do on Baba's platform. There are some questions that we can ask on our own platform that we cannot ask on Baba's platform, because Baba is a face of justice for Mohbad, and we need to protect that. So when you are coming up, please recognize that there are some things we do on our own platform that we cannot do on Baba's platform. I want to appreciate everybody. We have Mr. Muyiwa in the house, and we also have Barrister Olaide in the house. We'll be bringing people up for them to ask questions. And we need to say this also. Please, if you are being stopped from asking a question, do not see it as an offense.
Ẹ kú ìjókòó.
Do not pick on an offense on that. Just see it as a way that we are using to protect what we are doing here. Baba is a face of justice for Mohbad. Baba is a pillar in justice for Mohbad, and nothing, we should not allow anything to touch that pillar. Thank you. Thank you so much, ladies and gentlemen. We'll be bringing people up now. But before we bring people up, Mr. Muyiwa, you want to say something, sir? Hello, Mr. Muyiwa, are you there, sir?
Mr. Muyiwa is Baba's brother from abroad.
Okay, while we are waiting for Mr. Muyiwa, Mayowa, You can unmute the mic.
Hope you guys are okay.
Mayowa, one unmute the mic, Baba. Unmute Baba.
Let me know if you are enjoying it.
Yeah, thank you.
I know I've not seen comment too.
Yes, sir. We can have you.
Okay.
Facebook yẹn ń sì
Mo yìn ọ́ lógo.
Ee, orin ni Mr. Muyiwa náà gbé wọlé. Mo yìn ẹ́ lógo. Èmi ò dẹ̀ lóhùn tó dá bàbá yín gbé báàsì.
Ibi tẹ́ mú wa dé.
Àmọ́ pé a lè débẹ̀ o.
Ayé lógo.
Mo
Oyè lógo bàbá. Ayé lógo. À ń kọrin ni o. Wọ́n láti wá dé. Àmọ́ pa lè débẹ̀ o. Ah, gbogbo àwọn family bàbá Mohbad olórin ni wọ́n. Yes, you are doing well.
Àtìlẹ́yìn kojú máa ti ní.
Àti nílẹ̀ ìkojú máa tì ní.
Àtìlẹ́yìn kojú máa ti ní. Àtìlẹ́yìn kojú ti ní àyìnlọ́ ee.
Ah. Nígbà pé ẹ gbádùn orin wa yìí, ẹ comment kiri pé ẹ ń gbádùn orin. Ah, ah. Fọláṣadé Fọlárin, mo trust yín jàre. Ah, ah. Let me see that you are enjoying the music.
Good afternoon, good evening, ladies and gentlemen, wherever you are.
The song. Yes.
I thank every one of us from the first day that this case has started. Every member of the world, every both male and female, old, young, youth, the people that stood out, that came out, that make this possible. Where we are today, if not because of the public, if not because of the people in the whole world, in Nigeria, in Africa, outside Nigeria, all over the world, if not because of our efforts, where we are today, we will not be there.
Bàbá ẹ kò kẹ kí ló dé?
We are still shouting, Mohbad must get justice. It's not because of Baba Mohbad.
Mohbad must get justice.
It's not because of the Aloba family. It's because the whole world stood firm and said enough is enough. And then they want to use this one, this case, to send the signal to the authority that be that Mohbad might have been died, Mohbad might have gone. But the truth of the matter is that so that such a thing will not repeat itself again. That is why everybody stood still, stood on the ground that Mohbad must get justice. Justice denied, justice delay might be justice denied. But in this case, everybody stand up and said, come on, no matter what, where the forces is coming from, we will get justice. We are getting to 2 years, almost going to 2 years that Mohbad has passed on. And then the case is still rejuvenating as if Mohbad just passed yesterday. It is nobody's power. It is God and the people of the world who stood beside, behind the family that Mohbad must get justice.
Agbára.
I'm thanking both the king and the queen that stood still that Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice. I'm bold to say Mohbad will get justice.
Ah, bàbá tún gba lion. Ah, yeah. Ẹ̀yin tèmi, ẹ má bẹ̀rù o, lion dé sí bàbá ni o. Wọ́n ju lion, wọ́n ju ẹkùn, ẹkùn, ọmọ ẹkùn.
Àwọn èèyàn tí wọ́n wà ní Bí wọ́n ti ń sọ agbára, all the people in this house, everywhere they are going to, everybody they know, who irrespective of who they know, but the whole world knows somebody who is more than the people they know.
Bàbá gbẹkùn.
The creator of universe. He has spoken that we are going to get justice. It will be a pity if people that surround the person that meant to be the champion
Stop calling Baba Mohbad now, he's online.
of justice for Mohbad, It will be a pity when you will put your eyes when at the end of the day we get justice.
Àmọ́ bí tẹ máa gbójú sí tẹ bá get justice tán.
Wunmi Cynthia Adebanjo, You meant to be the first runner of the person that is fighting justice for Mohbad.
Wùnmí.
You are the second in command. I will keep on saying it. That young man serve you diligently. He protects you. He give you everything that meant to be given to a friend, to a wife. He gave you when he was alive. In the return, what did you pay? What did you use to pay him back? To those people who are supporter of Wunmi, I want to throw some question to you. If Mohbad were your family, if Mohbad were your son, if you Mohbad were your blood, won't you ask Wunmi what actually killed Mohbad? Won't you ask Wunmi when Mohbad died, what is the reason why they were given medical reports and then they refused to give it to the father of the deceased? Is it because the medical report revealed what actually happened? What is the reason behind not giving the report to his father? Ask Wunmi why did they not give that paper, that report to his father? Wunmi still have the effrontery, she has the audacity to follow Baba Mohbad to the police station to go and get police report. They spend 3 hours in that place. Wunmi still have mind to stand with them for 3 hours. He refused to give the police report, the medical report. Wunmi still have the mind to follow them from Lekki to mortuary in Ikorodu. They were there 4 a.m. Wunmi was standing inside the car with her entourage. The medical people were asking, "We will not accept this body except you give us a medical report." Wunmi was there, but she refused. Please, people who are supporting Wunmi, ask Wunmi, search your conscience. Don't allow money to blindfolded you. Money will owó àtọ́ èèyàn ló máa kù. Ní Nàìjíríà, àwọn kan ti lówó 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 tí a ń gbórúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn lè ní olòṣì ni wọ́n. The money you collect, the money that you are spending today, ó máa dohun ìtàn tó bá yá. But search your conscience. If Wunmi do not have anything that is covering, why did she not give that report? But she has the audacity to come out and said, because Baba went ahead to go and bury Mohbad, that is why we couldn't have anything on autopsy that the government did. Wunmi, you claim you went to university. In this era of scientific proving that ordinary bone, they will use bone to prove what actually happened to Mohbad.
Èmi má dárò lọ́wọ́ yín.
Instead of you to ask the government and ask them what kind of report, what kind of autopsy did you perform? But you are blaming the whole thing on your father-in-law. It's a pity the kind of family you came from. It's a pity the kind of people that gave birth to you. It's a pity the village
Àmàrógò Wúnmi jáde.
Thank you so much, sir.
You have the audacity to be from one media to the other. Lying.
Sir.
Continue your lying.
Wọ́n ló ti tó Mr. Kinní wọn ẹ address nǹkan tẹ́ fẹ́ ka address wọ́n ti ní thank you sir.
The nurse has make it emphatically
Ẹ kẹ́ lómi sọ̀rọ̀ nítorí sọ ni èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
said that two hospital that you took Mohbad to before he was buried, a report was issued. Where is that report? As of today, if police were working, Those are the area that they should be looking into. Let me tell the whole world, the case of Damola is not, it doesn't have anything to do with Mohbad. The police has emphatically said that they cannot link what to Damola to Mohbad. What they want to punish Damola for
It's lying.
is, how will I put it? I think is he want to use, is using cunning method to get money from somebody, not on the issue of Mohbad.
Extortion ló ń pè extortion, sir. Extortion.
If police actually want to work,
Extortion. Because he's trying to extort from Wunmi, extort what is his Yomi.
arrest everybody. There's enough evidence for police to work. But as of today, they reverse the case.
Ọ̀ṣúnúbí àbí o.
So I can boldly say that police is not do anything.
Instead kan ní kí bàbá Mohbad pa kíní òun ló ń pariwo
Police did not do anything. So quote me anywhere. Police on Mohbad case, nothing is being done. So nobody should come out and say police is working. There's enough evidence. And as of today, let me also brief the whole world where we are. I don't know why the government, I don't know why they want to prosecute the nurse and Spending when the case of coroner inquest is still ongoing. The government, the DPP, they are in hurry to prosecute who? The nurse. They are in hurry to prosecute Spending. But the people, all other people in the house, you are neglecting them. We will not agree. That is the reason why Baba has gone to court to challenge both the DPP, the Attorney General of Lagos State, and then the magistrate court itself.
We no go gree o, we no go gree.
So the case is in court. They cannot go on with that prosecution until the coroner inquest finish its evidence, and then they will present it to the DPP. And then the DPP, the law of Lagos State also mandate them in any murder case. They have to listen to everything that happened in that coroner inquest. The nurse has emphatically said that when he was leaving that house, Mohbad was alive.
A lè máa jáde mọ́lé ní pẹ̀lú ẹjọ́. Ẹ go straight to the point. Kí ló ṣẹlẹ̀ ní kóòtù lánàá, ní police station lánàá? That's all. No enjoying this thing. I don't know.
She said he left Mohbad alive. It was when they were outside the house in the pharmacies that they called them. So what happened between when the nurse left? So all the lies that all of you, you are lying. When we get to court, you will come and prove it to us. One thing I know is that all of you in that house, there's no way you are going to escape. It is emphatically fact. Adura has said it. The last person that fought with Mohbad is Wunmi.
Wunmi, I hate ẹ báyìí.
The last person that fought with Mohbad Wunmi.
It's Wunmi. It's Wunmi. It's Wunmi.
The nurse has also came out and said he's not the one that killed Mohbad.
To say. Okay, so it's Wunmi.
Evidence has shown that when he left the house, when the nurse left the house, Mohbad was still alive.
That it's Wunmi. So it's Wunmi.
So somebody must take responsibility.
It's Wunmi. It's Wunmi. Don't worry.
Wunmi, Cynthia,
Baba. Don't worry.
we will still ask you what killed your husband.
Wunmi Cynthia.
You have said you know a lot. The lot you know, you will come and say it at the right time. I rest my case for now.
Ẹ̀yà ẹ bá mi ṣàwọn látẹ̀wọ́ gbòs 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 gbòs.
Thank you so much, Mr. Muyiwa, for that wonderful one, reminding us of so many things as far as the case of justice for Mohbad is concerned. Barrister Laide, you want to say something?
Before we start asking questions, please, no question should surround around any individual on Justice for Mohbad. Baba has spoken and he has said so many things in parables. Please, no question Surrounding an individual on Justice for Mohbad. Thank you so much.
But we want to know what happened at the police station yesterday.
And you can as well ask a question in my DM.
None of you have come out to tell us because the fight is between Baba Mohbad and Yomi Fabiyi.
Use my DM and I'm gonna answer the question for you. Thank you.
So what happened? You have not told us. We need to know.
Thank you so much, Barrister Olaide.
We are Gbebo.
So, ladies and gentlemen, there you have it.
That's what we do.
We'll start now. Baba, ṣé ń gbọ́ wa, sir?
Yes, I'm hearing you clearly.
Okay. Oh, okay, sir. Thank you so much, sir. Miss Alabama, are you there?
Oh, God.
Miss Alabama, are you there?
Bẹ́ẹ̀ni, mo wà ń bẹ ẹ̀ka.
Okay, you can go ahead.
Ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Yes sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ga o. Ọlọ́run ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù. Ẹsẹ̀ lè rí.
Ṣé ma.
Ẹ fi àwọn tó ń sọ̀rọ̀ ni àwọn yẹn mi tẹ mọ nǹkan tí màá sọ sí o.
Ah,
But sà, ẹ jọ̀ọ́ sà, ìbéèrè kan ṣo lèmi ní o, orí abiyamọ lèmi. Wọ́n ní wọ́n gbé Àdúrà lálákọ̀ọ́kọ́, gbogbo alárí, right? But why tí wọ́n tún ṣe gbé ọmọ yẹn ní àná sà?
Good. Good question.
Nǹkan ṣe tèmi
Ah, mo fẹ́ fún màá láti àtẹ́wọ́.
tí mo dẹ̀ fẹ́ kí ẹ tọ̀nà náà ẹ̀ fún mi sà.
Question táwa béèrè nìyẹn. Kí ló dé tán fi gbé Olúwa gbọ́ tèmi?
Ẹ ṣé mo dúpẹ́ sà.
Ah, yàrá ẹ máa rẹ́rìn.
Lórí ohun tí wọ́n fi gbé ọmọ yìí.
Why was Adura arrested?
Baba,
Àkọ́kọ́,
Baba,
yes sir.
Baba, ẹ yá kí n dáhùn lọ.
Ah, Mr. Muyiwa ò tún jẹ́ kí bàbá tó lọ mọ́tò ọ̀rọ̀. Ó yẹ.
Ìdí tí wọ́n fi gbé Àdúrà lánàá is not because of Mohbad case.
It's not because of Mohbad case.
It's not to find what killed Mohbad.
It's not related.
It's not to know. It's not to verify what killed Mohbad. The reason why Mohbad, why Adura was in that police station yesterday is as a result of using his phone, according to them, that he wanted to use his phone to get money
It's not to verify what. Ẹ máa gbádùn lọ. Ti fi yín lẹ̀ o.
from Mr.
Mò ń bọ̀.
Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of Mohbad case. Because the police have come out and say there is no link between Mohbad and the issue of is it a forgery or whatever they want to call it. And then Mr. Yomi also knows this too. At one point in time, he himself argued with the police that they must marry the two together. But the police has let him know that no, the case they are treating Damola and Adura on does not have anything to do with Mohbad. What it does is that they are using information to get money from Yomi, Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of what time Mohbad. Let everybody get that clear.
Okay, sir.
Thank you so much, Ms. Alabama, for that wonderful one. Yeah, we appreciate you. Thank you so much. Ladies and gentlemen, please, when you come up, straight to question, and we appreciate that. Sexy Me, over to you. Thank you so much, Mr. Muyiwa. Sexy Me, are you there?
Good evening, sir. Good evening, everybody. Daddy, Mr. Good evening, everybody. Barrister Laide, Mr. Muyiwa, good evening, sir. Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ ra, sir. Daddy Mohbad, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ dárayá. Ọ̀tá ló máa ronú, kò sí ìrònú lọ́rọ̀ yín mọ́. Tó bá jẹ́ ẹ mọye ọmọ tí Ọlọ́run fi ta yín lọ́rẹ nísìnyí.
At least ó yẹ kí inú yín máa dùn díẹ̀díẹ̀. Ara Mohbad ni wọ́n pa, wọ́n pa ẹ̀mí. Wọ́n pa ẹ̀mí Mohbad. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ àtàwọn irọ́lábí. Wọ́n rò bóyá case yìí máa tán pé ó máa sú everybody lọ́dún tó kọjá ni. That's 2024. Wọ́n ò mọ̀ pé 2025 yìí, ọjọ́ ẹ̀san gangan ni. Ọjọ́ ẹ̀san ni. Wọ́n ti wo ibi tó tún fẹ́ parọ́ mọ́, wọn ò rí. Torí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe tún pè yín lánàá. Ọlọ́run ló dìídì wà lẹ́yìn yín, bàbá Mohbad. Ọlọ́run ló wà lẹ́yìn yín. Ipa ayé ò ní ká yín o, ipa ọ̀tá ò dẹ̀ ní ká yín. Ẹ̀yin là ń wojú ẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin là ń wojú ẹ̀ ká tó máa ní our best father of the year. Ẹ dúró, ẹ dúró tán ni. A dẹ̀ rí yín ní bàbá òótọ́, bàbá òdodo. Ẹni tó bá wá ní ẹ̀ kì í ṣe bàbá, ẹni ó mú bàbá wọn jáde ká yẹ̀ wò. Ẹni ó gbé bàbá wọn síta ká bá wọn analyse bàbá wọn, bàbá Mohbad. Ẹ má jẹ́ kéèyàn kankan bully yín. Àwọn kan wà, iṣẹ́ owó ló ń ṣe. Àwọn kan wà, iṣẹ́ ẹnu ló ń ṣe. Àwọn kan wà, wọ́n kàn bímọ ni, wọn kì í ṣàbíamọ. Ẹ̀yin bímọ, ẹ tó àwọn ọmọ yín ni. Nínú ọ̀rọ̀ Mohbad gan, ẹ mọ̀ pé ẹ tọ́, ẹ tútù tọ́. So ẹ má jẹ́ kéèyàn kankan bully yín. Ẹ má jẹ́ kẹ́rù yín bá. Ọlọ́run wà pẹ̀lú yín, bàbá Mohbad. Ojú yín, mo fẹ́ kẹ́ máa rẹ́rìn nígbà gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mohbad ò kú, ara ló kú, ẹ̀mí ò kú. Ọlọ́run dẹ̀ ti fọ̀pọ̀lọpọ̀ ọmọ ta yín lọ́rẹ. Ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ fún yín, Daddy Mohbad, kò sí ìrònú kankan lára yín. Ẹ̀ ń kọrin sìn, tẹ́ bá wojú àwọn èèyàn, orin tẹ́ kọ last, many people fẹ́ máa ké. Many people gbé nǹkan tó ń ṣe é lẹ̀ tó fẹ́ máa ké ni. Bàbá ni yín, bàbá tó dẹ̀ ń dúró ti bàbá ni yín. Ẹni tó bá lẹ̀ kí n ṣe bàbá gidi, ẹni ó gbé bàbá wọn jáde. Olófo dẹ̀ ló máa ń bínú ológo. Bàbá Mohbad, ológo ni yín, ológo ni yín. Ọlọ́run kàn ní kó pa ara Mohbad ni. Mohbad ò kú, kò dẹ̀ fi yín sílẹ̀, kò dẹ̀ lè fi yín sílẹ̀. Bàbá Mohbad, please, you need to be strong. Ẹ ní láti dúró. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run dúró tì yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe ti gbọ́ sà? Please, you need to be happy. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá wà tẹ máa rẹ́rìn. Táwa bá tún rí smile yẹn, inú wa tún máa dùn, inú wa máa dùn. Bàbá Mohbad, please, you need to be happy. Lóòótọ́ ó máa dùn yàn bọ́, ẹ máa gbé kúrò lára. Ara ló kú, ẹ̀mí ò kú. Ẹ láwọn ọmọ lẹ́yìn, ẹ láwọn ọmọ lẹ́yìn. Àwọn èèyàn dúró tì yín, bàbá Mohbad. Àwọn èèyàn dúró tì yín, àwọn èèyàn fẹ́ràn yín. Gbogbo ayé ló ń gbàdúrà fún yín lójoojúmọ́, Daddy Mohbad. Ẹ má rò bóyá Mohbad kú. Mohbad ò kú o. Wọ́n rò bóyá wọ́n lè pẹ̀mí, wọ́n ò lè pẹ̀mí Mohbad láéláé. Ah, àwọn tó máa mọ ibi tára wọn kù, wọn ò mọ̀ pé ó máa tó stage tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ó máa di bí ni, wọn ò ní dánwò àtọ̀. Wọ́n ti ṣe tọ́kójú wọn tó já, wọ́n ti ṣe tọ́kójú wọn tó da. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín sà, ikú ò ní mú yín lọ. Best father of the year, we celebrate you, sir. We appreciate you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ máa fẹ̀rín sójú yín. Ẹ jọ̀ọ́ sà, ara ló kú, ẹ̀mí ò kú. Ẹ jọ̀ọ́, ẹ rẹ́rìn. Àwa tẹ́ ẹ̀ rí ìyàwó ọmọ yín náà ní ìgbà gbogbo la wà pẹ̀lú yín, a dẹ̀ máa máa wà pẹ̀lú yín lọ ní. Daddy Mohbad, you need to smile always. Ẹ máa rẹ́rìn. Tẹ́yìn bá ti ń dárayá, wà lẹ́yìn yín. Wọn ò tí ì bí forefather anybody dá. Wọn ò tí ì bully. Ẹ wo ìgbà tó ti ń pe bàbá Mohbad eléyìí, bàbá Mohbad eléyìí. Ẹ wo iye àwọn èèyàn tó ti parọ́ mọ́ wọn, parọ́ títí wọ́n tún parọ́ mọ́ àwọn tí ò sí Nàìjíríà. Ẹ́ tó bàbá Mohbad, ẹ jọ̀ọ́, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Wọ́n rò bóyá àtòkú Alọ́ba àtàyè ọlọ́ba, wọ́n rò bóyá àwọn làwọn ní, but Ọlọ́run ní rárá, wọn ò lè lẹ́mí Alọ́ba. So mo fẹ́ kẹ́ dúró digbí, Daddy Mohbad. Ẹ léyàn lẹ́yìn, ẹ dẹ̀ lọ́lọ́run. Ẹ ṣé sà. All the gifters, thank you. God bless you. We love you, Daddy Mohbad. We love you, sir.
Thank you very much. Thank you. Thank you.
Thank you so much, Sexy Me. Thank you so much. Ladies and gentlemen, I understand the fact that there's a feedback. That is because they are using a big speaker there so it's the speaker that is receiving, so in turn is sending it back to us. So maybe the next live stream, the echo will be reduced. They are using a big speaker there, so it's the speaker receiving the sound and is sending it back to us. But let's manage it for today. Thank you so much. Thank you so much, Sexy Me. Three Crown, are you there? Three Crown, are you there?
I'm here.
Three Crown, are you there?
Yeah, can you hear me?
Okay, you can go ahead.
Yeah, ma.
All I can say is, Daddy Mohbad, we're so proud of you. We are really, really proud of you. And at this point, I could just say you have to be proud of yourself as well. You made me remind every each time. I've never spoken on TikTok before. This is my first time. But I've been following this program, and it is quite unfortunate what really happened. But believe you me, you're gonna be okay. And everybody, I'm really, really sure that everybody that are behind this struggle, we are strongly positive that the justice will be served. I'm so emotional right now, but I believe that is how Nigerian is. That shouldn't be a surprise to anyone, whatever that is going on. But at some point in future, it could be a change of government or anything. I believe Mohbad is going to get justice. That is very, very assured because the spirit is fighting very strong for it. Daddy, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Can't you see the struggle? Can't you see a lot of people behind you? Can't you see struggle? Can't you see? Forget about any negativity, any negatives report here and there. They are just distraction, mere distractions. Any negatives report here and there. They are just distractions, mere distractions. If Nigeria didn't give you justice, believe me, international bodies will make sure this serve as a precedence. This is terrible. This is terrible. I don't know what to say. I've got no question. But I just want you to know that. I just want you to know that people that are behind you are not fake people. They are real people. Àwọn abiyamọ gidi. Àwọn abiyamọ gidi. I've lost my dad 13 years ago. But to be honest, each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pained. I feel pained. Kí ló dé? Ṣábíyamọ ní gbogbo àwọn, ṣé Yorùbá ní gbogbo àwọn tó jókòó sórí app yìí tí wọ́n ń sọ̀rọ̀ against the issue yìí? Please, Baba, be rest assured that you're going to get it. It might not be during this administration because I understand how Nigeria rolls and I believe everybody knows how that country is rolling. But Mohbad fúnra lára ẹ̀ á gbé èèyàn dìde tó máa jà fún kinní yẹn. Kí gbogbo wọn, I know it's beyond what any human can or anybody tí gbogbo wa jọ gbogbo agbọn àmọ́ tó ṣe máa rí. But it will come up. The justice. That's all I've got to say, sir. I don't want to take too much of your time or any other people, but ẹ fọkàn yín balẹ̀, sir. And to all those people that are against this struggle, kóníkálukú, I don't know, mi ò mọ nǹkan tí mo lè sọ, but kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní jèrè ẹ̀. Béèyàn ò jèrè ẹ̀ nísìnyí, generation ti tara èèyàn ìbò àwa náà bímọ sílẹ̀ náà. Nǹkan tá a bá dẹ̀ ṣe la máa gbà. Oníkálukú kó ní nǹkan tó bá ṣe ẹ̀ grandparent, grandma mi máa ń sọ pé tó bá ṣe fẹ́ òun ni kò ṣe wọ́n mọ́. Everything is gonna come back to you.
Thank you so much.
A dẹ̀ ti wá gbàgbé pé Yorùbá ni wá, a ti gbàgbé. Nemesis will catch up on a lot of people under this thing. Under this thing.
Ìgbà yẹn àwa gan la tún máa bá àwọn kan káàánú, wọn ò ní mọ nǹkan tó ń ti ṣe.
Thank you so much, Trikon.
No problem. Ẹ ṣé gan ni, sir.
Yeah.
Thanks for giving me this opportunity.
You're welcome. Thank you. Yeah, thank you so much, Three Crown, for that wonderful one. You are highly appreciated for those words of encouragement. And Sexy Me, thank you also for the words of encouragement. Also, NGOG Babe, NGOG Babe, over to you. NGOG Babe, over to you.
Yeah. Baba.
Please, I would like to say this. Hold on, Mommy G Babe. Please, I'm gonna be blocking someone right now. Please, whosoever it is that is on live stream is none of our business here. If anybody is on live stream, leave the person on his or her live stream. Please, it's a warning to everybody. If anybody is on live stream, leave the person to his or her live stream. We have a business handling here. Thank you. NGOG Babe, over to you. Thank you, ma'am.
Bàbá rere, bàbá Mohbad Alọ́ba, wòlíì Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ìtìnú lè mú wá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú ohun bí ṣe máa ń ṣe. Ẹ̀yin lẹ́ni, ó ní Jésù olùfọkọ mi, jẹ́ kí n sá lásà yá rẹ̀. Sá tí mú mi sún mọ́ mi, sá tí jífẹ́ sókè. Àmì mọ́ Olùgbàlà títí jí ayé yóò pín. Tọ́ mi lọ sébùté rẹ̀ níkẹyìn bá ọkàn mi. Àmì bàbá, ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Isaiah, ìwé ìwòye Isaiah 54 verse 17. Ó sọ wípé kò sí ohun ìjà tí a ṣe sí bàbá Mohbad Alọ́ba tí yóò lè ṣe yín nìkan. Àti gbogbo àwọn tó dìde sí ọ ní ìdájọ́ ni Ọlọ́run yóò dá ní ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ Ọlọ́run ní òdodo wọn ti wá, ní Olúwa wí. Bàbá, ọ̀rọ̀ yìí ni sí yín. Ó yé yín bẹ̀ṣẹ̀ lọ. Ó ní nínú ìwé mímọ́ sọ, ó ní nínú ayé, ó ní a ó rí àdánwò, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, ẹ ti ṣẹ́gun ayé. Mímí kò lè mí yín bàbá, ọ̀rọ̀ Ọlọ́run wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ gbẹ́kẹ̀lé òun nìkan ni. Ó ní gbẹ́kẹ̀lé onígbàgbọ́ títí gbogbo ìjà yóò fi tán. Ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ lọ. Jésù náà rìnrìn àjò yìí. Àwọn ò tiẹ̀ rí ẹ̀rí tó ti Jésù, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa lékè bàbá, ẹ̀yin lẹ máa borí. Ó ní ẹ má mikàn, ẹ má mikàn, ẹ má mikàn, ọ̀rọ̀ yín yóò dayọ̀ lórúkọ Jésù. It is well with you, bàbá. Justice for Mohbad, it has come to stay. It will be prevail. Ọlọ́run ló sọ, kò ṣèdè èèyàn. Ẹ fọkàn láyé balẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtètè wọlé pẹ̀lú orin, ṣùgbọ́n mo gbọ́ díẹ̀ orin ìmọ̀kànlé ni. Ọlọ́run dẹ̀ fún inspiration yẹn, òun ní kẹ́ máa jíròrò. Ó ní lásìkò àánú yìí, ní àsìkò Lent yìí, the mercy of God shall continually speak for you, Papa, in your life journey. Amen. God bless you, sir. Ẹ̀yin lẹ́tí ẹ máa borí, ẹ tẹ̀ ti borí ní àṣẹ ti bàbá, tí ọmọ, tẹ̀mí mímọ́, ní àṣẹ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
It is well with you, sir. God bless you. Ẹ ṣé gan.
Yeah, thank you. Yeah, thank you, NGOG Babe. Thank you so much for those words of encouragement. Ladies and gentlemen, please, questions. If you come up, if there's any question, kindly ask. Princess Lois, over to you. Princess Lois, over to you. Thank you.
Yes. Daddy Mo, ẹ káalẹ́ sà. Ẹ kú ọkọ̀ Akin. God bless you. The Lord will continue to strengthen you, uphold you, give you more wisdom, knowledge, and understanding, because those are the things you need in this journey that you are. Àwa ti wà ní irú ipò tẹ́ wà rí. I understand yín gan. Ẹni tí ò bá tí ì tọ́ wò, àwọn ló ń ṣe other way yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti tọ́ láwò tó ti ṣẹlẹ̀ sí wọn, I'm very sure they will not come and do whatever they are.
Strengthen you lórúkọ Jésù. Àsìkò Lent la wà yìí. Àsìkò Lent la wà yìí.
Ṣé dáadáa ni àbí burúkú? Èwo ló jẹ́ ti tiẹ̀ nínú ẹ̀? Ẹ jẹ́ ká ronú ara wa wò. Ẹ jẹ́ ká wo iṣẹ́ tá à ń ṣe. Lórí ọ̀rọ̀ Mo, ẹ má jẹ́ ká jẹ̀bi.
Òtítọ́ òdodo kó lè ká iṣẹ́ gidi mọ́ wa ní ọwọ́. Kí n tó lọ, bàbá, mo mọ̀ pé ẹ like orin, orin yẹn ni màá fi kẹ́sẹ̀ ńlẹ̀. And I don't want to be thinking, I want you to be smiling always. Because we, your children, you have so many children, you have wives, you have uncles, you have sisters. Ẹ̀yin nìkan kọ́ lẹ wà o. Orin yìí, ẹ̀yin lórin yẹn bá wí sà. Ọ̀rẹ́ ayé kí ló já mọ́? Ohun asán. Kò sí ọ̀rẹ́ kan bí Jésù. Àwọn kan, àwọn kan, Ọlọ́run ni. Ah, Jésù Kristi. Oníṣègùn kan, Ọlọ́run ni. Ènìyàn kan, ènìyàn kan, Ọlọ́run ni. Ó yẹ kí orin yẹn kó yé yín sà. Orin yẹn ó yẹ kó yé yín, and God be with you. Thank you so much, everyone. God bless you all for the true justice seeker. May we see it new Jesus' name. Thank you, sir. Thank you all.
Thank you so much, Princess Lawrence, for that one. That was of that call is meeting. So, Mr. Arishi,
Ẹ káalẹ́ bàbá o.
Ẹ káalẹ́ sà.
Ẹ rọra sà bàbá mi. Ọlọ́run á dúró tì yín bàbá. Àwọn ọmọ ogun a wà lẹ́yìn yín gidigidi bàbá. Ọlọ́run sì ní já wa lẹ́yìn yín. Ẹ jọ, ìbéèrè lèmi fẹ́ béèrè bàbá. Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè, lára àwọn irọ́ tí wọ́n ń tà káàkiri, ara ibẹ̀ mo ti fẹ́ yọ ìbéèrè mi because pé sí ọ̀dọ̀ yín láti gbọ́ pé ọlọ́pàá invite yín. And then ọ̀nà tá a fi gbọ́ ni pé àwọn kan sọ pé àwọn lọ, àwọn wà ní àwọn lọ́wọ́ nínú bí ọlọ́pàá ṣe invite yín because àwọn fẹ́ kí ẹ̀yin àti ìyá Mohbad jọ sowọ́pọ̀ kẹjọ wá justice. So àwọn ẹlòmíì tí ò bá ní làákàyè púpọ̀ á máa believe ẹ̀. Lóòótọ́ àwọn ò believe, but mo fẹ́ kí ẹ clear àárín yẹn bàbá. Kí ẹ jẹ́ kí àwọn èèyàn mọ reason tí àwọn ọlọ́pàá ṣe invite yín pé kò sí nǹkan tí wọ́n sọ yẹn gbogbo ni ọlọ́pàá invite yín sà.
Mo kọ́kọ́ mo bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ní ẹ̀ẹ̀kan pé ọlọ́pàá Zone 2 pé wọ́n ṣiṣẹ́ bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà. Wọ́n welcome mi. Mo lè béèrè reason tí wọ́n fi pè mí. Wọ́n ní ìbéèrè ló kanra wọn. Wọ́n dẹ̀ fẹ́ ìmọ́lẹ̀ sí ohun tí mo mọ̀ nípa ikú Mohbad. Ìbéèrè tó kanra wọn ni wípé wọ́n béèrè lọ́wọ́ Àdúrà, ìgbà wo ló ti rí bàbá ẹ̀ mọ́? Ṣé bí kò sí bọ́ ṣe pé ìyá ẹ̀ wà pẹ̀lú ẹ̀? Now, wọ́n wá béèrè pé ìgbà wo ló ti rí bàbá ẹ̀ mọ́? Police for a while. Ọlọ́pàá sọ pé why tó fi níbẹ̀. Now, With the intelligent person tó béèrè irú ìbéèrè yẹn, wọ́n wá invite mi. Àwọn tí mo lè tan ìmọ́lẹ̀ sí nípa ikú Mohbad. Ṣé pé mi sí ní ẹ̀gbà tó kú, but ohun tí etí mi gbọ́ àti ohun tí mo rí, mo lè ṣàlàyé fún wọn. Lẹ́yìn àlàyé yẹn, ṣẹlẹ̀ tí mo pé kápẹ́ńtà ni mí, mo wá ń béèrè àwọn ìbéèrè tí ó rújú. Ìbéèrè tó rújú yẹn, ó pẹ̀lú nǹkan tó ń gbé case kúrò lẹ́yìn náà. Mi ò ní sọ jù yẹn lọ.
Ẹ ṣé bàbá.
Wọ́n pè Nítorí ọmọ yẹn.
Ọlọ́run bá dúró tì yín sà.
Bẹ́ẹ̀, ẹ ṣé gan.
Ọlọ́run àdúró tì yín, ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan sí. Thank you.
Thank you so much, Mr. Arishi, for that one. Ladies and gentlemen, I will need to actually translate the question that Mr. Arishi asked. I will need to translate it in English. Mr. Arishi asked the question that yesterday when Baba was invited, some people claimed that they were part of those responsible for the reason why Baba was actually invited to Zone 2 yesterday. And Mr. Arishi asked for clarification. What actually happened then? Baba went ahead and said yesterday, yes, he was invited, and when he got there, he asked the question, "Why have I been invited to this place?" And Baba, the officer said, when they were questioning Adura, they asked him one question. They said, oh, I'm not audible. I'm not audible enough.
Yes, it's very clear.
Just a sec, just a sec. Okay, when Baba got there, Baba asked, "Why have I been invited?" And the officer said the reason why Baba was invited was because they were questioning Adura. And when he got to a place, they asked Adura, "When last did you see your father? When last have you spoken to your father?" And Adura, it's been a while. So the police thought it good. The police thought it good to invite Baba just for some clarification. So that was what happened. That was the question that was asked, and that was the response that Baba gave. Empress Samira, over to you. Let's have you, Empress Samira.
Good evening. Good evening, sir. Good evening, everybody. I can see we have a larger house. I want to use this medium to appreciate everyone, all the true justice supporters, all Baba supporters, Mohbad supporters. Because I don't have a better opportunity than this, I want to thank everybody. You have been true, you have been supportive, and I pray that at that moment where all of you need God, God will never disappoint you all in Jesus' name. Thank you very much. Baba, mo dúpẹ́ gan lọ́wọ́ yín for how you have stood and you are still standing. Ẹsẹ̀ ò ní ro yín o, ìdí ò dẹ̀ ní ro yín, ẹsẹ̀ tẹ́ fi ń dúró yẹn ò ní ro yín lágbára Ọlọ́run. God will continue to be with you, go ahead of you in Jesus' name. I want you to know that though àwọn tí ń kọrin látàárọ̀, I will also take some songs, maybe one or two. I want you to know that it's still a test of faith. Ìgbàgbọ́ yín náà la ṣe ń dánwò, bàbá. And so far, I can tell you that you are standing, yes, and God is really helping you. And that grace that you need to continue to stand in faith, Ọ̀run á jogún ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Mi ò tó gbàdúrà fún yín o, but I'm a person of few words, but I observe a lot. And I know that ìjà tẹ́ ẹ̀ ń jà yìí is not iṣẹ́ ìjà ara, ìjà ẹ̀mí ni. And God is really by you. Orin yìí sọ pé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí
Ee, àwọn tèmi tiẹ̀ ti reduce lórí YouTube.
So verse kan ló sọ yẹn. Yeah, that's it. And I want you to know that God has established His words in your life.
YouTubers.
Ó ní pé kíkí nínú ọ̀rọ̀ òun ò ní lọ láláì ṣẹ. Òun ní ọba.
You see that God, eh? He is very massive. We don't know how big he is.
He's a big God.
But he said he exalts his word more than his name.
The Lord is a big God. Yes, he is.
Orúkọ ẹ̀ làwọn aríta wa ń gbéga o. Bó ṣe rí ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun mú kọ́kọ́ ju orúkọ ẹ̀ lọ.
Kí ló ṣe YouTube?
And that his words, he has established it in your own life.
And Facebook?
Do you understand? And he says that gbogbo ayé yìí can fade off, but he said none of his words will come back to him unfulfilled. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹ yín, bàbá? Ẹ ọ̀rọ̀ ìyànjú ni mò ń gbà yín and mo fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa.
The production is not too brilliant. Ẹ má bínú.
The second verse says, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kò ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó Olúwa gbọ́, wọn kì í ṣe, ó ní wọn ní, they would not, wọn ní ṣègbè láyé. Bàbá, ẹ wò ó, if they say that gather within gather o. But if the gathering is not of the Lord, ó ní kìtìkìtì máa bá wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Senator Ishi máa túmọ̀ ní English. Baba, I want you to stand with faith. Ṣẹ gbọ́, Ọlọ́run ní fi yín sílẹ̀. Jobad, wẹ̀yìn ẹ̀ wò.
Thank you.
Jobad.
Jobad, wẹ̀yìn ẹ̀ wò.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, yẹ̀yìn yẹ̀ wò.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, ó ní wẹ̀yìn ẹ̀ wò. God bless you, Baba. God bless you.
Amen.
We love you.
Amen.
We love you.
Amen.
And I love you more. Thank you very much.
Oh, oh, this love is choking.
Thanks for having me.
The love is choking. This love is just choking.
Baba, good evening. Oh, ẹ pẹ̀lẹ́. I thank you for bringing me up.
À ń gbádùn bàbá Mohbad ni.
There's just a few questions I just want to ask.
À ń bọ̀.
I know, obviously, literally, what was going on with Adura and all that. I'm not actually bothered about impersonation or anything. Have you bothered to ask for that video that is in question? Tó ti fi hàn ẹ̀yin gangan fúnra yín, àbí ṣẹ́yìn gan ti gbé gbèsè láti wo nǹkan tí fídíò yẹn ní nípa ká tiẹ̀ gbàgbé ẹni tó send ẹ̀ síra wọn?
Is it the three?
Ẹ kì í ṣe 3 seconds. Ṣé ọ̀pọ̀ wọ́n ní pé fóònù yẹn, wọ́n lẹ́nìkan ti delete ẹ̀ àbí nǹkan kan sọnù. Ṣẹ́yìn gan try láti investigate fóònù yẹn gangan fún rẹ̀?
I've said something similar. Hello, you sure?
Hello. Yeah.
Thank you very much. Now, ohun tí kọ́kọ́ dá mi lójú rẹ̀ ni pé ohun tí èmi ò bá rí àrídájú.
For the answer to the question. Now, yeah. Ṣé rí fídíò yẹn, tí bàbá bá rí gbogbo ẹ̀ láti ká assume pé bàbá tiẹ̀ rí, let us assume pé bàbá rí, the first thing ni pé bàbá ò ní agbára láti ṣe nǹkan kan lórí fídíò yẹn. Àwọn tó ní agbára láti ṣe nǹkan lórí fídíò yẹn gangan ni àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ ti sọ fún bàbá pé fídíò yẹn o kò ní nǹkan kan ṣe, there is no link pẹ̀lú ní fídíò yẹn pẹ̀lú nǹkan tó pa Mohbad. Mr. Yomi gan náà.
Mr. Miwa, I know what you're saying. Ṣé ọ̀pá sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́?
Yeah.
I find it hard now that we're now believing that what the police have told us about what they saw in the video. And why is it so hard for them not to even be able to produce that phone fún bàbá ọmọ pé ẹ wá fídíò tó ń sọ yìí o, òun ní o, kò ní nǹkan kan ṣe? In as much that we don't want to believe the police, why are we now believing them what they saw in the video?
Ẹ ṣe gan. Bàbá ti sọ lánàá nígbà tí wọ́n lọ sí, wọ́n ní kí wọ́n ṣe full forensic gbogbo wọn pátápátá, àti títa wọn o, àti ti Àdúrà o, àti ti Wùmí o, àti ti Dàmọ́lá, gbogbo wọn tó wà nínú ẹ̀ pátápátá, kí wọ́n ṣe forensic Forensic analysis of those people, 24 láti ọjọ́ Sunday yẹn tí kinní yẹn ti ṣẹlẹ̀ títí dé ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, bàbá ti fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló ní àṣẹ ní Nàìjíríà. Tó bá sọ pé wọ́n delete nǹkan ẹ́, ọlọ́pàá. Before kẹ́mi tó kúrò Nàìjíríà, I work for Glo for so many years.
Yeah, ẹ má jẹ́ ká fàgò. I like that Baba has insisted now. Ẹ má jẹ́ ká fàgò. Bàbá, mo wá fẹ̀sùn kankan. Ṣé ẹ mọ̀ pé a máa láti padà síta as a public to face this police? If we claim that these police are not working, we need.
Was the noise.
Yes, thank you. Good afternoon from here. I really appreciate you for this privilege, for bringing me up. Thank you so much. Yokun Abami, Abba, hello.
Èmi lè yí ni o. Yọ̀ọ́ra o.
Yokun Abami o, Abalukaluka.
Yọ̀ọ́ra yọ̀ọ́ra mà.
Àbá kan mi, àbá kan mi tọrọ àbá.
Èmi ní yí ni o.
Èmi ọmọ rẹ ní sọ̀rọ̀ Canada, ọmọ adó alágbòkun kù ní last week.
Ṣé o. Yọ̀ọ́ra yọ̀ọ́ra.
Ìyókù àbá yóò mọ́kàn rẹ balẹ̀.
Ṣeré. Èmi àmọ́ mo ṣe sàrà òkú o.
Àbá mi ò wẹ̀yìn rẹ wò,
Èmi lè yí ni. Ṣe
wẹ̀yìn rẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò, yó àìléyìn rẹ.
ṣe thank you.
Ọlọ́run eléyìn rẹ àbá.
Ṣe ṣe.
Ìmọ̀kànrin balẹ̀, ìtújúrin ká, ìtújú ká, ṣeré Mohbad, ẹ ìṣọ̀mọ̀ lásán. Ìyá gan mọ̀, Mohbad lọ pa, ọ̀ pa ìlérí Olúwa. Ẹ̀mí Mohbad ẹ̀ rìn. Ìmọ̀kànrin balẹ̀, Mohbad àrí justice. Ṣé kàn ní wàhálà ra, àìsùnra, àìrora, àjèrí justice.
Ẹ ẹ ṣe
Sísá kàkà sáíká, àjèrí justice. Wàhálà lórí ọ̀rọ̀ justice yìí ní àjẹsásánṣẹ́. Ṣeré kété nǹkan ṣeré ká, ọ̀rọ̀ kan pa ẹ́ ká, kété rẹ̀ lámọ̀. Àṣírí wọn dè tú. Èyí àṣírí wọn tú. Ìyá ọmọ rẹ̀ ká ilé ìyìn rẹ̀ àpọ̀. Ọlọ́run ilé ìyìn rẹ̀ àbá, ìyá náà ilé ìyìn. Financially, àìlè ìyìn. Spiritually, àìlè ìyìn. Kúrọ́kúrọ́ ti rìn hàn ìjà apá. Ká kúrọ́ra ká, kí tó ń kọ́ṣẹ́ ẹ̀ lámọ̀. Èyí lọ́rọ̀ justice yìí, àmìrà kan yìí ṣòtítọ́, àmìrà kan yìí ṣòdodo. Àdẹ̀mìrà kan mi pé ó kàn báyìí yóò jẹun, àmọ́ dáadáa. So àbámi tújú tújú rẹ̀ ká jọ ọmọ Mohbad àrí justice mo wí sí iṣẹ́. Àrí justice, ọkàn mi balẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, àrí justice. Ẹ̀tọ́ sún mọ̀ fẹ́ bèèrè lọ́rin po tó mọ̀ wọ́n lẹ̀ ń pa. Kẹta ẹjọ́ kan ọ̀rọ̀ ìka ọ̀rọ̀ lẹ̀ ń pa. Kábàámú gbórí jẹ́ ẹ̀kọ́ ẹ̀ka. I don't have any question to ask you because you are a father. You are a father. Bàbá lè jí lọ́jọ́kọ́jọ́. Èèyàn kan béèrè lọ́wọ́ mi lórí Facebook, ó ní ṣé mo lè gbàdúrà kí Jòsí jẹ́ bàbá mi. Mo ní forever and ever, bàbá mi ni. Torí ọ̀nì kà á ṣeun kì í ṣe Oscars oríà. Ẹ ti try, bàbá ẹ try. Mo dẹ̀ mọ̀ pé wàhálà yín lórí tó kì í kò ní já sí asán. Kò ní já sí asán, àṣírí ti tú. Ó ti tú. Àti náà kàn ń sunkún lórí TikTok, kàn ń sunkún torí pé ọmọ àdúrà, àṣírí ti tú. Ẹ get báyìí, I don't have any questions to ask you at this stage because I know that we are the point of the justice. Àwọn mọ̀ pé the justice will prevail. I'm very sure of that. Ṣùgbọ́n àbàmì mo kí mi kí ni mọ́kànrin balẹ̀ ìtújú ni ká. Àbàmì wẹ̀yìn rẹ o, wọ́n lọ́mọ ogun bẹ́ẹ̀ lọ́mọ ogun bẹ́ẹ̀ yín rẹ o. Àìlèyìn rẹ ọmọ ogun ó pọ̀ lẹ́yìn rẹ, Ọlọ́run ilé yìn rẹ, àgàn ilé yìn rẹ. Ìmọ̀kànrin balẹ̀ àbá ìsí wàhálà. Mo wí sí àgọ̀ pọmọ ọmọ Èkìtì, ọ̀gọ̀ pẹ́ẹ́mẹ́kẹ́ mú jẹ.
ṣe
Ọ̀tọ̀ bẹ́ẹ̀, àṣírí àtú àti pé Mohbad gan yìí ṣọmọ lásán yìí. Ẹ̀yin nìkan kan gan bí òrì bà mí, Mohbad yìí ṣọmọ lásán.
ṣeré.
Àmọ́ nìkan pa ní ìkálùkọ̀ Mohbad náà yìí ni a ṣe. Àṣẹ.
Iṣẹ́ o, igi ní àmútì ní epo ní àmọ́ mo ṣe sàrà òkú o, iṣẹ́.
Thank you.
Thank you so much. Let's go to Mrs. Yemi. Mrs. Yemi, thank you very much.
Good evening. Mr. Muyiwa, Pastor Olaide, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣẹ̀rí tẹ́ bá ti ń rẹ́rìn-ín.
Tẹ́ bá ti ń rẹ́rìn-ín níta, wa máa ń dùn ní bàbá, honestly. Àwọn tó mọ bàbá, àwọn yá bàbá ẹ fẹ́ ẹ bóyin, ẹ bóyin.
Nígbà tí ẹ jáde síta.
Ẹ bóyin bàbá, ẹ má wọ̀.
Ẹni tó jáde níjẹ lánàá, ẹ wọ́n ti sọ́mọ bàbá. That's the language he used. Sọ́mọ bàbá. Kò sọ wípé wọ́n invite yín o, ó ní wọ́n sọ́mọ bàbá. You can imagine.
Ẹ́ Èmi ò tiẹ̀ gbọ́ yẹn.
This guy is getting out of hand.
Yomi, Yomi.
Ẹ jọ̀ọ́ bàbá.
Ó lè nìyẹn o, kò dáa o. Bàbá ló lọ́mọ o.
Ibẹ̀ ṣe dúró pẹ̀lú SAN Shittu. Ẹ má believe ní ọlọ́pàá kankan, ẹ ṣáà dúró with coroner inquest, ibẹ̀ ní judgement wá wà. Tẹ́lí ẹ jẹ́ kó máa pa owó kiri orí social media. Kó máa sọ pé ọlọ́pàá is working, police is working, torí àtẹnujẹ tí wọ́n ní. Àwọn oní circumstances sọnù.
Tó dẹ̀ wà germane.
Ẹ jọ̀ọ́ bàbá.
Circumstance.
Jerry SAN Shittu, our own Dr. SAN Shittu, is enough for us because we believe in him and justice we shall get.
Honestly.
Gbogbo ọba máa sáré kiri, wọ́n máa sáré lọ, àwọn nìkan lọ́lọ́pọ̀lọpàá ń ṣiṣẹ́. The same wọn yìí náà ló bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Lọ́ní bàbá tó ń tọ̀, bàbá tó ń tọ̀, àwọn àtọ̀ wọn náà ni. Àwọn tó fẹ́ ṣe léṣe náà ni wọ́n pariwo bàbá má sọ̀rọ̀, bàbá má sọ̀rọ̀, wọ́n fẹ́ kọ́ bọ́ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá, coroner inquest ní kẹ́ dúró tì. Àwọn tó bá dẹ̀ fẹ́ force ara wọn sí yín lọ́rùn, ẹ jẹ́ kí ẹ sọ fún wọn pé tó bá tilẹ̀ bá SAN Shittu yìí ṣiṣẹ́, kó dúró sínú ilé ẹ̀, kó máa ja justice ẹ̀.
Kó sún sẹ́yìn.
Bàbá, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á tù yín nínú.
Ẹ lọ fọkàn balẹ̀.
Lẹ́yìn kan ṣe sọ lẹ́ẹ̀kan pé kẹ wo wájú yín, kẹ wọ̀ yín, Ọlọ́run wà pẹ̀lú yín. Àwọn èèyàn náà dẹ̀ wà pẹ̀lú yín bàbá. God bless you, sir. We love you so much. You are the best father in the world.
The world.
Thank you so much. Thank you so much, sir.
Best popsi of the year. You are the best popsi. Best popsi. Best popsi.
Jésù alágbára ńláńlá. Jésù
alágbára ńlá. Jésù alágbára.
Ńláńlá. Jésù alágbára ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wá dé òkè. Ẹ wá dé òkè. Jésù alágbára ńlá. Àjẹsùn lọ́sàn, ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá dé Jésù Jésù tó tún wá ń ṣe yépa yépa, ó ti láàrùn ọpọlọ. Ẹ sà, standing on the existing protocol. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ kú akitiyan. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run each and every time tí bá ní opportunity àti rí yín.
Maro Dabiri.
Inú mi máa ń dùn because
Maro, àìní
nǹkan tó ṣe yín, Ọlọ́run ò jẹ́ kó jù yín.
Kò dáa.
Nǹkan tó dẹ̀ jù yín, Ọlọ́run ò jẹ́ kó ṣe yín.
Kábíyèsí.
Nítorí ẹ̀ náà ni mo tún máa fi
Bàbá ò jẹ́ ká gbádùn kínní network wọ̀ yẹn, ó ń wọnú ẹ̀. Ah,
Ẹ ṣé Ọlọ́run mi, mo dúpẹ́.
Mo sì ẹ̀jẹ̀ agbádùn kínní díẹ̀.
Ohun tó ṣe mí ò jù mí. Ohun tó jù mí ò dẹ̀ ṣe mí.
Ṣé máa ra irun yìí lọ? Irun ta rẹ̀.
Jẹ́rí tí ìlérí Olúwa bá pé 120 years lórílẹ̀ ayé, ó lè má yẹ bó ṣe yẹ èyí. Ó lè má yẹ bó ṣe yẹ èyí. So mo kàn fẹ́ kí ìgbàgbọ́ yín tẹ́ ti dì mú, tẹ́ ti ń lò, ẹ má fi sílẹ̀, ẹ dì í mú.
Ìgbàgbọ́.
Yes, kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run má jẹ́ àríkú ọmọ.
Àmín Jésù.
But níbi tó dé dúró yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ibi tẹ́ ẹ fi àdàgbà ètò yín sí, ibi tẹ́ ẹ fi ìgbàgbọ́ yín sí, Ọlọ́run ò jẹ́ kójú tì yín.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ṣẹ́rí, if not for God, you wouldn't have gone this far.
No.
Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ni, Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ ló ń ròyìn lágbára.
God
Ọlọ́run ló dúró tì yín tí ò jẹ́ kójú tì yín.
Bẹ́ẹ̀ ni.
For as many that are saying anything, ẹ kàn ignore wọn.
Just ignore them. Ignore bàbá.
Ó ti yé yín. Ẹni tó àwọn kan sọ pé ẹ̀rọ ajẹ́ káṣírí ìtúta ló sọ pé àṣírí ò tí ì tú.
Ó ti tó, ó ti tó.
Àṣírí ti tú, wọn kàn ń fight ẹ ní. Like I always say, Wùmí ò ní, Wùmí kò ní fi ìrẹ̀lẹ̀, kò ní fi sùúrù wẹ̀, kò ní fi sùúrù wẹ̀. Agídí ló máa ṣe wọ̀ ọ́.
Ah, Wunmi, wọ́n ló máa Wúmsì, Wúmsì, wọ́n náà máa push ẹ wọnú prison.
Àwọn tó wà ní Ẹ má jẹ́ kí àwọn èèyàn kan sọ fún yín.
Mo ní o. I've got this in black and in silver.
Ẹlẹ́ran ara ni ó máa get.
Two left. Ẹ wá ra
Ó máa get close, ó máa get, ẹ máa feel.
Ẹ wá gò àwọn ògùn yẹn, mo ti kó wọn lọ.
Ibi tẹ́ ẹ̀ ń lọ ni mo fẹ́ kẹ́ ti kọ. Àgbélébùú tẹ́ ẹ̀ ń wò ni mo fẹ́ kẹ́ máa.
Àgbélébù Jésù.
And I'm going to say this to gbogbo àwọn tó ń sọ̀rọ̀. Ẹ Joseph Aloba, ṣé kò yẹ kó wá ọmọ ẹ̀ lọ? Orí àwọn kan yí, orí yìí máa yí tẹ́ máa fi kú ni o.
Ah ah, èpè, èpè.
Torí ọmọ 5 years kan lọmọ tó ń kí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí. Tí kò ní àní gbọ́ pé bàbá máa náwó dọwọ́ ọmọ òun lọ́rùn. So ẹ sà, ẹ má worry. People have been saying, ẹ wẹ̀ yín wò, people have many people have
Wẹ̀yìn ẹ̀ Joseph, wẹ̀yìn ẹ̀ wò, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò.
Máa rí.
A máa rí justice.
Gbogbo ìdílé tá a rí nínú ọ̀rọ̀ yìí, táwọn èèyàn máa ń follow àwọn prophecy tó máa ń jáde every
Prophecy irú àwọn tìyá Grace, Yarish Grace.
Ọlọ́run ti sọ sẹ́yìn fún òun máa fi àṣírí àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà.
Kábíyèsí, kábíyèsí.
Because ẹ̀sìn ni gbogbo wọn ṣe o tó Fi orí presidency lẹ́yìn tó kéré jù nínú gbogbo cabinet Nàìjíríà, ẹ̀sìn gbogbo wọn ṣe.
Ẹ̀sìn ni. Ẹ̀sìn ni. Ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kí gbogbo senate dàrú. Ọ̀rọ̀ Mohbad ni. Ẹ̀sìn ni.
Wọ́n ṣe fẹ́ ṣe àwọn ìṣẹ̀dá kan wà tí wọ́n bá wá sáyé, wọ́n máa ń gbé ogún, wọ́n á fi ogún lẹ̀ fáwọn ọmọ wọn.
Yé!
Wọ́n á fi ogún.
Mohbad gbógun lẹ̀, ó gbé ogún lẹ̀ fáwọn ọmọ.
Kan wà, ogún ogún ni wọ́n fi lẹ̀ fáwọn ọmọ. Ẹ̀sìn bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Táwọn ọmọ wọn lè gbé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan táwọn parents wọn ṣe sílẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Mi ò ní sọ báyìí lọ.
Mummy, ẹ̀ máa sọ̀rọ̀ yìí. A very nice woman. God bless you. I'm calling gidi, àwọn èèyàn gidi lórí ọ̀rọ̀ ẹ̀yin tèmi. Èmi fẹ́ lọ ṣe show tèmi o. I get a show to do. I wan go do show. A kàn fi wọ́n pa á tẹ́lẹ̀ náà ni. There is nothing in this their justice, but it's all about eat make I eat.
Yes, I'm here.
N tó ń ṣẹlẹ̀ ni pé èèyàn fẹ́ jẹ, eléyìí fẹ́ jẹ tiẹ̀, tòun fẹ́ jẹ. N tó ń ṣẹlẹ̀ ní justice for nobody sí ni. So I wish them all the best. I don't do the show. I don't only stream them up and down. It's nothing. They are using Mohbad, a justice for Mohbad to catch out. That's honestly from every quarter. Not just Baba Mohbad alone, not just Wunmi alone, not just outsiders are gẹnu sí oúnjẹ gidi lórí ẹ̀. So there's no point. All of you that you are wasting your money on this particular one, there is no justice for Mohbad anywhere. Don't deceive yourself.
First question, Miss. Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín.
Whether you don't believe it, pé anaphylactic shock ló pa Mohbad is your business. They are just catching eyes.
There is a report that was given to after that there is no duplicate of that report when
Bẹ́ẹ̀ lọ sáré. So why?
Or the hospital does not have maybe computerized like
Mahmood Olunloyo, for real, I am telling you from my heart, there is no justice anywhere. They all know the truth. Baba Mohbad knows the truth right from the onset. Sọlù tí gbogbo wọn wá kiri is lies. You can see now. Let me just, people are just coming in. Sorry, good evening, everyone. Like you know, for Mohbad is a case that I've stopped talking about because sincerely, sincerely, there's no justice anyway. Whether you want to abuse me or not, you know me, I don't give a, I give multiple F about anything. You know, I will say mine the way I feel. You know, when you are saying you're looking for justice, Come with clean hands. All of them, you can see that everyone is trying to catch out on this. Baba Mohbad tí wọ́n ní ọmọ told Yomi Fabiyi to hands off. Told most of them, there are many on TikTok, oh, that this man has told point blank that do not get involved with this. Why are they so bent on it? To the extent pé some of them, wọ́n kóra wọn jọ, àwọn some of them that call themselves anti-justice, Aries and co. I'm calling Aries. She's one of them. She's in fact ringleader. Wọ́n kóra wọn jọ. Those ones, they said they want their own lawyer. Mi ò gbọ́rú ẹ̀rí. Bàbá ọmọ ní òun ò fẹ́ ẹ bá dá sí kankan mọ́. Ẹ̀yin wá ní you are different, that you are kí lẹ pera yín ná, ẹ̀yin jẹ́ anti-justice, that you want to fight the case. Now Yomi rí bó ṣe Yomi has been, do you know one thing that you people have failed to realize? Thank you. Yomi has been watching the event the way it is, and he came in to eat his own out of this national cake. And you think people are daft or more. I wish them all the best. There is nothing like justice for Mohbad anywhere. The truth will be told as soon as they get it. Ó dàbọ̀. Ẹ má jẹ́ n disturb yín pẹ̀lú kinní yín jàre. A lọ ṣe show tiwa. We have good shows to do. Do you understand? We still have show. I'm coming tonight, this evening, to talk about Jaiyesimi, the actress. All this thing going on is just nothing. All right. Have a lovely